Yeah. General sing it all. Yeah. Tõnd me rata ligda n paama wõneg taaba. Tõnd me rata ligda n paama wõneg taaba. Zẽn la ligdã, tõnd me rata ligda n kõ tõnd soaba Wẽnde t'a sõng maam ne ligda. Pa me rata ligda, balem yalga yaa wʋsgo. Pa me rata ligda, paama wõneg n taaba. Soaba Wẽnde ye sõng maama tõnd paam ligdã be maame baooda ligdã. Tʋmdame tʋʋma pa yãk nengã yem tʋmdame ya wa mam yẽ sã wẽnd zʋʋme tʋmdame la tʋʋma pa yãkd nengã. Tõnd kot tõnd soaba Wẽnde t'a wa lok maama, t'a wa lok maama. Tõnd me baooda ligdã, tõnd me baooda ligdã. Les grands raseurs, fais comme tu veux. Zẽn ko depuis Ayako le naaba wẽna lok ligda bɩ wãna. Soaba Wẽnde sõng tõndo tɩ d baooda ligda. Tõnd me rata ligda, paam n wõneg taaba. Ye dũni kãngã fo sã n pa ta ligda, nebã rɩkda fo wa yalmã. Ned baa yen pa gom fo goam ye. Dẽnda rata ligda, tõnd me baooda ligda n dat n wõneg taaba. Tõnd me baooda ligda, bale vɩɩmã lebga ligdi, lebga ligd n gomda tɩ tõnd me baooda ligda. Soaba Wẽnde ges biiga, soaba Wẽnde ye ges biiga. Tõnd me baooda ligda, paama n dat n wõneg taaba. Tõnd me geta neb sẽn paame, tõnd me rata. Tõnd me geta neb sẽn paame tɩ tõnd me rata, tõnd me tʋmdame. Les danseurs, prenez position. Kẽ wagam tʋm la pa yãk nengã. Am kẽ Côte d'Ivoire tʋm la pa yãk nengã. Ye mam kẽ Ghana, mam kẽ Mali, mam kurba Afrika we n bisa na sã n tʋme. N kot m soaba Wẽnde t'a wa lok mam, n kot m soaba Wẽnde t'a wa lok mam. Am ket n pa paame la m kot m soaba Wẽnde wa lok tõndo, wa kõn sabab sõngo. Tõnd me rata ligda, paama wõneg taaba. Tõnd me rata ligda, paama wõneg taaba. Tõnd me kota dose, tõnd me kota dose. Ãdem-biiga to sabab. Tõnd me rata ligda, tõnd me rata ligda, paama wõneg taaba. Yeah. Bũn-kãngã fo sã pa ta ligda, ned ba yẽ pa gom fo goambe baa fo buudã sʋka, ned me pa kelgd fo ye. Yeah.